Second video tí mo fẹ́ sáré ṣe yìí, ó dá lórí àwọn àfà wèrè kan. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí tòótọ́, tẹ́ ń fi humanity ṣe ẹ̀sìn yín, tẹ́ gbà wípé gẹ́gẹ́ bí theory humanism tó ní pé solving human problem with reasons is more important than any religious belief and the basic human nature is good. Ẹ̀yin tẹ́ gbà bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ sọ̀rọ̀ fáwọn àáfàá kan. À ń jẹ́ èkuru kó tán láwo, àwọn kan tún gbọ́nwọ́ ẹ̀ sí. A ní pé àfẹ́jà ẹ̀sìn nílẹ̀ Yorùbá, àfẹ́jà ẹ̀sìn, ìjà ẹ̀sìn ò dáa. Mùsùlùmí fẹ́ Kírísítẹ́nì, Kírísítẹ́nì fẹ́ mùsùlùmí. A ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́, a ní fúlù mùsùlùmí nínú ẹbí, a ní mùsùlùmí ní àná, a ní múlù aláwọn èèyàn nínú family wa àti tó tẹ̀ títí Christian gan nísìnyí, alẹ́ tó ti gba ọ̀nà mùsùlùmí kọjá rí. A ní mùsùlùmí káàkiri nínú ọ̀rẹ́, nínú àwọn olólùfẹ́ wa, mùsùlùmí wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ọ̀sán kan wà tán máa ń kó pọ́npọ́ báyà wọn. Mò ń wo fídíò kan, mi ì fẹ́ dárúkọ anybody. Àfáà kan wá ń sọ, ó wá bẹ̀ sí gbé àwọn ọlọ́ṣun ṣépè, gbogbo àwọn ìyá Ọ̀ṣun, gbogbo àwọn ọlọ́ṣun, ó bẹ̀ sí ṣépè. Oníṣègùn wọn ń doyin ni wọ́n ń ṣe kinní kan. Ẹ̀ lé Ìlọrin, Ìlọrin ìlú ẹ̀sìn ni o. Kùránì la fi dá ìlú Ìlọrin. Tó bẹ̀ sí gbé wọn ṣépè. Àkọ́kọ́ ná, èpè tó ń ṣẹ́ fáwọn tó ń ṣe Ọ̀ṣun yẹn, tẹ́ ẹ̀ bá tiẹ̀ ṣe ẹ̀sìn wọn, ṣé wọn kì í ṣe èèyàn yín ni wọ́n? Tí wọn bá kì í ṣe ẹ̀sìn yín, ṣé wọn kì í ṣe èèyàn yín? Nínú gbogbo wa tá a ṣe jáde nílẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ọ̀rúnmìlà, gbogbo ẹ̀sìn, gbogbo wa pápátá, bóyá yálà o jẹ́ Kìrìsìtẹ́nì ni o, àbó jẹ́ mùsùlùmí ni o, ó níbì kan tó o ti jáde táwọn bàbá ẹ̀, ó ní nǹkan, ó níbì kan tó ti jáde, ó ṣáà jábọ́ látọ̀run. Àwọn bàbá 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 ńlá yín, ó ṣáà ní nǹkan kan tó ń sìn. Irú àwọn Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun tó ń bú yẹn, lára àwọn tó yẹ pé wọ́n jáde láti ilé Ọ̀ṣun, láti ìdílé Ọ̀ṣun, tí ìyá wọn jẹ́ ọlọ́ṣun, tó wá jẹ́ Kìrìsìtẹ́nì nísìn àbí tó wá jẹ́ mùsùlùmí nísìn, tó wá ń bú ìyá wọn pé ọlọ́ṣun náà, tó ń bú ìyá wọn pé wọn ò ní ṣe oríire, wọn ò ní ṣe kinní kan, wọn ò ní ṣe gbá, wọn ò ní ṣàwọ́, tó ń ṣépè fún wọn, ṣó o mọ̀ wípé o ti bú àwa tí ó jẹ́ wípé a ní èèyàn? Torí àtàwọn ọmọ wọn náà lẹ gbé ṣépè o. Ẹ̀yin àáfàá wèrè olórí burúkú máa ń ṣàǹfààní yìí o. I'm sorry to say, ẹ̀sìn mi ò gbà mí láyè kí n máa ṣépè, but tó bá ní òní ṣe oògùn ìkàmọ́, ẹni tí ó jẹ́wọ́ kò ní ṣaláì béèrè fún ẹ. Ṣé o mọ̀ pé lára àwọn ìyá Ọ̀ṣun tó ń ṣépè fún yẹn, ṣé o mọ̀ pé ìyá wa wà lára wọn ni? Níwọ̀ olórí burúkú àáfàá yẹn, ṣé o mọ̀ pé ìran Yorùbá ló ń ṣépè fún? Ṣé o mọ̀ pé ìran Oòduà ló ń ṣépè fún? Ilẹ̀ káàárọ̀ òjìrè ló ń ṣépè fún, torí ẹ̀sìn tẹ́ gbà, ẹ̀sìn Lárúbáwá wèrè tẹ́ gbà. Ìwọ wá jáde nísìnyí, ó wá ń sọ wípé Kùránì náà fi dá, náà fi tẹ ìlú Ìlọrin dó. Ṣèbí wọ́n ní tọmọdé ò bá mọ̀ tán, á máa àrọ́bá ni. Àrọ́bá kẹ̀dẹ̀rẹ̀ òun ni bàbá ìtàn. Ṣé ò gbọ́ tàn ni? Ìgbà wo ni ẹ̀sìn Islam dé ilẹ̀ Yorùbá? Ìlọrin tó yẹ pé 1450 náà ti dálẹ̀ under Ọ̀yọ́ Empire. 1450 náà ti dá Ìlọrin lẹ̀. Ìjà ló dé lórí dòwe kọ́lọ́ máa yẹ kíyàn ṣoore ṣe. Wọ́n ní ìwọ tó bá fẹ́ ṣoore, rọra ṣe, rọra ṣe o. Oore làfọ̀njá ṣe tó gba àwọn Fúlàní láàyè tán daran wá, tán ṣe gbogbo ẹ̀. Oore làfọ̀njá ṣe wọ́n, torí ilẹ̀ Yorùbá ó jẹ́ ilẹ̀ hospitality. Ilẹ̀ Yorùbá ó máa Yorùbá gba onílé ó gbàlejò. Gbogbo nǹkan táwọn àtọ̀húnrìn wá yẹn gan tó ń dánwò nílẹ̀ Yorùbá, àwa tá a jẹ́ Yorùbá a lè dánwò nílùú wọn. Ẹlòmíà ní Èkó, Èkó kì í ṣe ilẹ̀ Yorùbá o, kì í ṣe kinní kan o, kì í ṣe gbáṣegbá o, kì í ṣàwo ṣàwo ẹ. Ṣé àwa a lè lọ sí ìlú Ìgbò tàbí ìlú ilẹ̀ Haúsá ká máa pàtàn burúkú bẹ́ẹ̀ báyẹn fún wọn láti bo síbo? Oko ò lè jẹ́ ti bàbá tọmọ kó má láàlà náà. 1450 náà dá ilẹ̀ Ìlọrin sílẹ̀ under Ọ̀yọ́ Empire. Ìjà tó dé àti èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá tó ń fi ń bára wọn jà Ní 1817 tí Àfọ̀njá tó rebel against Aláàfin, tó dẹ̀ fa Shehu Alimi mọ́ra, tó fa Shehu Alimi mọ́ra láti dojúkọ Aláàfin, ìjà yẹn ló fà á, ló ṣe sábàbí tí Alimi, Shehu Alimi, tó fi èrú tó fẹ́ fi gbà àbùkún, tó fẹ́ fi ẹ̀sìn, tó fẹ́ fi borí, tó fẹ́ fi bo àwọn èèyàn lójú láti gba ilẹ̀ àwọn ilẹ̀ Yorùbá. Ìjà yẹn ló dé ní 1817 tí Àfọ̀njá, ìjà wáyé láàrin Aláàfin àti Àfọ̀njá. Àfọ̀njá jẹ́ generalissimo, ó jẹ́ bíi field marshal. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò tí Àfọ̀njá wà nílẹ̀ Yorùbá kò fi àyè gbà pé kí òun àtọba máa gbé ní ìlú kan, torí ẹ̀ ló fi wà nílọrin. Kí wọ́n tó bí Àfọ̀njá, àwọn Yorùbá, àwọn bàbá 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 bẹ́ẹ̀, wọ́n ti wà nílẹ̀ Ìlọrin. 1850 náà dá Ìlọrin sílẹ̀. Ńgbà tí ìjà tí Álímì tó support Àfọ̀njá láti dojú ìjà kọ Aláàfin, ìgbà yẹn ni Álímì ló wá lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí gbogbo àwọn Fúlàní tó máa ń ṣe. Kì í ṣe gbogbo wọn náà, torí àwọn Fúlàní kan wọ́n náà wà tán lọ́pọlọ, but most of them, majority of them, bí ká pààyàn, ká lọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yí, ká lọ́yàn lọ́wọ́ gbà, ká kidnap yàn, ká gba ransom, ká pa wọ́n. Màálù ni wọ́n fẹ́ràn jù láyé wọn, wọn ò fẹ́ràn ọmọ ènìyàn. Ẹ́ ìyẹn ló ṣẹlẹ̀ ní 1817 tí Alimi, Shehu Alimi, tó fi èrú tó fẹ́ fi gbà lọ Ìlọrin mọ́ Àfọ̀njá lọ́wọ́. Ó dẹ̀ ṣe yẹn, kò tán síbẹ̀. Ó fi ọmọ ẹ̀ Abdulsalam, ó fi jọba, ó fi jẹ emir ní 1829. 1829 ó fi jẹ emir. Ìyẹn dẹ̀ gbéra, ó di Sokoto, ó pay allegiance to Sokoto Caliphate. Wọ́n tún lọ reinforce ara wọn nígbà tó jọba tán, tó ti pay ibi tẹ́ ti ń pè ní Emirate nìyẹn. Kì í ṣe Emirate ní Ìlọrin láti kì í ṣe Emirate o, kì í ṣe. Ó kọ̀ di Sokoto Protectorate. Nígbà tí Àfọ̀njá, tí Shehu Alimi tó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí àti ọ̀dàlẹ̀, tó fi ọ̀dàlẹ̀ bá Àfọ̀njá ṣe, tó wá ń claim ẹ̀ níjẹ̀sìn, kò tán síbẹ̀. Nígbà tí ọmọ ẹ̀ náà tún di emir ní 1829, ó tún lọ reinforce wá láti Sokoto, ó tún lọ reinforce wá láti Sokoto. Wá di 1837, ó tún lọ reinforce wá pé òun ń bọ̀ pẹ̀lú jihad, ìjà ẹ̀sìn ló tún pé. Ó attack gbogbo àwọn ìlú tó wà ní Ọ̀yọ́, gbogbo àwọn ìlú tó wà káàkiri Ìlọrin, gbogbo ó attack wọn. Ó ní òun ń lọ sí etí òkun títí dé Èkó, títí dé Èkó. Ó ní òun ń lọ sí etí òkun. Wọ́n fẹ́ claim gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ń fi ìjà ẹ̀sìn, jihad náà ń bá bọ̀, ìjà ẹ̀sìn ní o. Wọ́n fi ẹ̀sìn torí ẹ̀yin mùsùlùmí torí yín ò pé, ẹ̀yin àáfà torí yín ò pé, tẹ̀ ń sọ̀sọ́kúsọ nísìn, kẹ́ lọ ronú, kẹ́ má yẹ kí wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́. Ọmọ àlè tẹ̀ ní kì í ṣe ọmọ ọkọ Yorùbá ní tẹ̀ ń sọ wípé Ìlọrin pé Kùránì náà fi tẹ̀dó. Ọmọ Alimi Abdulsalam, òun náà tún gbéra pé òun máa gba gbogbo ilẹ̀ Yorùbá under ẹ̀sìn jihad, tó lọ reinforce àwọn èèyàn wá ní Sokoto. Gbogbo wọn tó ń lọ tó náà fẹ́ lọ ti dà bọ́lẹ̀ létí òkun lẹ́kọ̀ọ́. Ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn, ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn, ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn tó dìde, tó lọ kọjú àwọn ogun Alimi, ogun jihad ní Òṣogbo ní 1840, tó fi lé wọn sẹ́yìn, tó lé wọn dànù. Ìgbà yẹn gan ló yẹ kán tún lé wọn, kán tẹ̀síwájú. Nígbà tọ́lọ́run bá ti fi ọ̀tá ẹ̀ sí ẹ lọ́wọ́ tẹ́ẹ̀pọ̀n ẹ̀fọ́, ìgbà yẹn gan ló yẹ kán ti lé wọn kúrò ní Ìlọrin. Gbogbo ìtàn tó ń pa lónìí, wọn bá má máa rí pa. 1840 ní Òṣogbo ni àwọn ogun Ìbàdàn náà ti dìde. Nígbà yẹn gan kẹ̀dẹ̀rẹ́, ogun abẹ́lé sì wà táwọn Yorùbá ń bára wọn jà ó. Tí ó bá yẹ pé àwọn Yorùbá wọn ò bára wọn jà ni, tí gbogbo wọn pawọ́pọ̀ Tí wọ́n pawọ́pọ̀, torí a rí lára àwọn akíkanjú nílẹ̀ Yorùbá tó yẹ pé láti Ìbàdàn náà ti wá. Àwọn ààrẹ wọ́n ti ń jagun Kíríjì náà, ń jagun ẹ̀sìn tí ogun jihad tí Alimi ń kó bọ̀ ẹ́ tẹ́pọ̀n ṣíra wọn lóṣooṣù ọ̀wọ̀ ni. Gbogbo ìtàn táwọn ọmọ àlè Fúlàní tán pera wọn ní àáfàá tán wà ní Ìlọrin nísìn tán pa nísìn, tó wáyé pé àwọn Yorùbá ṣíra wọn lọ́kan ni ní 1840 yẹn, tán ti ṣẹ́gun àwọn Fúlàní, tán ti ṣẹ́gun àwọn ogun jihad, ogun ẹ̀sìn tán gbé bọ̀ ní Òṣogbo, tán fi sá lọ, tán sá kọjá Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ wọ́n lé wọn dànù, tán fi sá lọ. Tó yẹ pé wọ́n tẹ̀síwájú láti lọ sí Ìlọrin láti lọ claim Ìlọrin padà ni, gbogbo ìtàn orí ibú tí ẹ̀yin àáfàá yìí tẹ̀ ń pa yìí kò ní máa wáyé. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ogun Ìbàdàn, ká dúpẹ́ lọ́wọ́ Ìbàdàn. Ìbàdàn gangan ló yẹ kó máa pè ní kínní ní champion. Tí ò bá sí ogun Ìbàdàn, ogun tí àwọn jagunjagun alágbára tán kóra wọn jọ pọ̀ nílùú Ìbàdàn láti bí látọ̀hún, tán wá parapọ̀ sí Ìbàdàn, tán lọ kojú àwọn Fúlàní, àwọn jihad tó ń bọ̀ yìí, tí ò bá sí wọn, tí ò bá sí ogun Ìbàdàn tó ṣẹ́gun ogun jihad ní Òṣogbo ní 1840, gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ support Yorùbá Nation yìí, ìran yìí ìbá má jẹ àwọn bàbá yín tó ti jọba kẹ́yìn tó wá débẹ̀, wọn bá má débẹ̀. Emir Fúlàní ni ìbá máa jọba nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ support Yorùbá Nation tẹ́ ẹ̀ ń ṣe yamayama yìí, ẹ̀ bá má débẹ̀. Gbogbo Èkó yẹn, emir ni ìbá máa jọba ń bẹ̀. Gbogbo Ṣakí, gbogbo Ògbómọ̀ṣọ́, gbogbo Èkìtì, gbogbo Àkúrẹ́, Ọ̀wọ̀, gbogbo bẹ̀yẹn, wọn bá má máa jẹ kábíyèsí aládé ńbẹ̀. Emir ni wọn bá máa jẹ ńbẹ̀. Ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn ni àáfàá wèrè kan ló wá ń ṣépè fún àwọn ìyá Ọ̀ṣun, ló tún wá sọ pé Kùránì ni wọ́n fi tẹ Ìlọrin dó, wọ́n fi dá Ìlọrin sílẹ̀. Ṣé Ìlọrin tí wọ́n ṣé Islam gangan tí dé, ó ti délẹ̀ Yorùbá ní 1450? Ó ti dé Ìlọrin ní 1450 nígbà tí àwọn bàbá wa tán ti dá Ìlọrin sílẹ̀. Ẹ́ ó tún wá bẹ̀rẹ̀ sí ṣépè, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún àwọn ìyá Ọ̀ṣun. Ó tún wá ń fi omi ṣe yẹ̀yẹ́ pé omi, omi lẹ̀ ń bọ Ọ̀ṣun, lẹ̀ ń bọ omi, lẹ̀ ń bọ omi tá a fi ń fa bọ́, omi tá a fi ń ṣàndí, omi tá a fi ń ṣe gbá. Ó sọ wípé omi tẹ́ tán máa fà sí ẹ lára tó bá sick, tó bá lọ sí hospital, omi náà máa fà sí ẹ lára. Ó sọ pé omi ló pọ̀ jù lára composition ẹ̀jẹ̀ tó wà lára ẹ tó ń ṣàn. Ó sọ wípé omi ló fún ẹ ní life. Ó sọ wípé omi la kọ́kọ́ dá ká tó dá yanrìn, ká tó dá anything. Ó sọ wípé omi ní composition tó pọ̀ jù ní gbogbo àgbáyé, ní gbogbo earth. Omi ní largest percentage, about 70% composition ayé, omi ni. Ó sọ yẹn. Nígbà tó tẹ̀ tó máa tún contradict rẹ̀, oníṣẹ́ omi tá à ń mu, omi tẹ́ ẹ mu. So tẹ́ ẹ bá tó o mọ̀ pé omi ẹ máa mu omi, tẹ́ ẹ bá mu omi, ẹ máa kú dànù. Ṣé omi tí wọ́n fi ń ṣèwòsàn? Àwọn ọlọ́sìn ń lo omi, wọ́n fi ń ṣèwòsàn. Àwọn wòlíì wòlíì tó lágbára gan tí Ọlọ́run dá, wọ́n fi ṣèwòsàn. Ẹ́ Jésù Kristi fomi ṣèwòsàn. Ó sọ fún adẹ́tẹ̀, ó ní kó lọ wẹ̀. Àwọn Èlíjà, wọ́n ṣe fomi ṣèwòsàn. Wọ́n sọ fún Námà pé kó lọ wẹ̀ lódò. Ẹ́ Joseph Ayọ̀délé Babalọlá, Ọlọ́run fún lómi tó fi ń tú àwọn èèyàn sílẹ̀. Mósè Orímọládé, ó fomi ṣèwòsàn. Ó wá bẹ̀ sí condemn omi torí pé ẹ̀sìn. Ṣẹ́rí ẹ̀yin àáfàá yìí, ọmọ àlè pọ̀ nínú yín. Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́ ni ìwà burúkú wà lọ́rọ̀ yín. Kán tó kí àṣùbà ò, ẹ ti gbé àgé, ẹ ti gbé kíni, ẹ ti lọ mọ́ṣáláṣí, ẹ ti lọ ń kírun, ẹ ti lọ ń pe kíní bẹ́ẹ̀t. Ẹ̀yin náà máa bá nídìí ẹ̀ tẹ́ máa lọ máa ṣe oògùn, tẹ́ máa lọ máa ṣe oògùn burúkú, tẹ́ máa fi gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀. Ẹ̀yin náà lẹ pọ̀ jù lára àwọn tó máa ṣoògùn fún àwọn olè, fún àwọn tó ń gbébọn, àwọn tó ń ṣe láàbù, tó ń lọ́ni lọ́wọ́ gbà. Tẹ́ bá rí eléyìí tán ka orí mọ́ lọ́wọ́, ọmọ àfà ní Abẹ́òkúta, ní gbogbo àwọn ọmọ àfà ilé kéwú tán lọ fi girlfriend wọn, tán fẹ́ fi ṣe yahoo, tán fẹ́ fi ṣoògùn owó. Ẹ̀yin àfà wèrè olórí burúkú yìí, ẹ̀yin àfà akídanidání, àtòkù má tó kú àmọ́ ọ̀run má rọ. Ẹ̀yin tẹ́ ní tìjú, tẹ́ lè dọ́wọ́ bojú. Ṣé ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ Lárúbáwá? Nísìnyí báyìí wá ń condemn, ẹ máa condemn gbogbo ẹ̀sìn, gbogbo ẹ̀sìn, gbogbo ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, tí ò bá kí n ṣe torí àwọn tí mo ní ní Muslim tó jẹ́ ọ̀rẹ́, Mo mọ nǹkan tí mo lè sọ tó yẹ pé tí n bá sọ, wàláì tàláì sọmọbìláì làṣìlọ́lá, wàláì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ní òun ò ṣe Muslim mọ́. Gbogbo atrocity tí Muhammed commit, gbogbo irọ́ tó ń pa, gbogbo irọ́ tí Muhammed pa torí ẹ̀sìn, torí hatred tó ní sáwọn Jews ẹ́, kò sí àáfàá kankan tó máa fi wàásù fún yín, wọn ò bí wọn dá láyé. Gbogbo nǹkan tí Muhammed ṣe torí wọn lè defend ẹ̀. Ẹ ti gbàgbé páyé íńtánẹ́ẹ̀tì la wà ní. Gbogbo atrocity tí Muhammed wà tó wà nínú Sura Abubakar, Sura Bukhari and Muslim, tó wà nínú àwọn hadith, tó wà nínú àwọn hadith, tó wà nínú Quran. Àwọn Lárúbáwá kẹ̀rẹ̀rẹ̀, wọ́n fi búrẹ́dì kóyin lómi ọbẹ̀ jẹ. Ẹ̀ ń sọ̀rọ̀ sí àwọn ẹlẹ́sìn, ẹ̀ ń sọ̀rọ̀ sí ẹ̀sìn, ẹ̀ máa bẹ̀sìn jẹ́, máa gbé kínní. Mẹ́kà tẹ̀ ń lọ, Kàbá tẹ̀ ń lọ, tẹ̀ máa yípo lẹ́ẹ̀méje, tẹ̀ máa ṣe kínní, tẹ̀ máa fẹnu kiss òkúta blackstone. Kí lórúkọ blackstone? Al Ahmad àbí kínní kan? Kí lórúkọ blackstone yẹn tó ń pè? Ṣé kìí ṣe ìbọ̀rìṣà nìyẹn? Kíní tó tẹ lọ ń yíká, kí ló wà nú ẹ̀? Nígbà tí bíbẹ́ tí Ọlọ́run sọ pé ìwọ kò gbọdọ̀ forí balẹ̀ fún èrèkèrè kankan, tẹ́yìn dẹ̀ lọ ń forí balẹ̀ fún àwọn èèyàn, tẹ́ máa lọ síbẹ̀, tẹ́ máa lọ sí Mẹ́kà, tẹ́ máa lọ máa forí balẹ̀, ṣé kìí ṣe ìbọ̀rìṣà nìyẹn? Ó wá jáde nísìnyí, ó ń bú àwọn ọlọ́sùn, ó ń bú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ó ń bí gbogbo wọn, ó wá tún mú tàwọn ìyá wa mọ́, ó tún wá mú ti gbogbo Yorùbá mọ́, ó wá bẹ̀ sí ṣépè fún ìran Yorùbá. Orí ẹ̀yin àáfàá yìí ti gbálẹ̀, orí yín ti gbálẹ̀. He who lives in glass house do not throw stones. Whoever comes to equity must come with clean hands. Ẹlẹ́bọlájà náà, ẹlẹ́bọlájà, ẹ máa máa sọ̀rọ̀ sí ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ máa máa ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, mi fẹ́ dárúkọ wọn, pẹ̀lú irọ́, pẹ̀lú propaganda, pẹ̀lú gbogbo ẹ̀. Ẹ́ ó ń sọ̀rọ̀ sí àwọn èèyàn nísìnyí, ó tó inú bí ẹ tán, ọbẹ̀ sí sọ̀rọ̀ sí àwọn ọlọ́ṣun, ó tó abẹ̀ sí ṣépè fún wọn, ó ṣépè fún ọmọ wọn, àwọn ọmọdọ́mọ wọn àti èèyàn wọn. Ṣé èmi tó yẹ pé nínú ìdílé mi, mo ní tá a bá wa lọ wá bọ̀ nídìílé ìyá tàbí nídìílé bàbá aláwọn tó ní ẹ̀sìn kìíní bẹ̀ ló wá ṣépè fún ọ? Ṣé képe wọn kó máa láíláí? Èpè wọn ò ní èpè tó ṣẹ̀yìn kò ní kàn mí, ara ò ní rọ̀ mọ́. Bí wọ́n bá bojú ẹ̀yìn, á fèpè fìlépè. Gbogbo òkò tí ọ̀pẹ bá sọ ẹ́, gbogbo òkò tó bá sọ mọ́pẹ́ lọ́pẹ́ máa sọ padà mọ́ ìwà àfa àwèrè yìí. A ti sọ wípé ẹni tó bá fi mí bú, tó bá fi mí ré ni a ó fi ré, ẹni tó bá bùkún mi ni a ó bùkún mi ni a ó bùkún. Ẹni tó bá fi mí ré ni a ó fi ré, ẹni tó bá bùkún mi ni a ó bùkún. Ìwọ àáfàá tó ń bú àwọn èèyàn yẹn, èpè yẹn padà sórí ẹ. Tí ò bá yẹ pé torí èèyàn kan ń wò kí èèyàn má sọ̀rọ̀ tán, kí èèyàn má sọ̀rọ̀ tán, kí èèyàn má sọ̀rọ̀ tán, tó ra má sọ̀rọ̀ ṣọ́kù ni, àti torí àwọn mùsùlùmí ọ̀rẹ́ wa tó tán tán lọ́pọlọ tán ní làákàyè ní ò fẹ́ ká sọ̀rọ̀. Tí wọ́n bá tú Quran fún yín, tí wọ́n bá wo nǹkan tí Muhammed ṣe, ẹ máa ní pé ẹ ṣe ẹ̀sìn mọ́, ẹ máa ní pé ẹ ṣe ẹ̀sìn mọ́. Bá a ṣe ń sọ̀rọ̀ nísìn nílẹ̀ Iran, àìmọye àwọn èèyàn tó ti ń kúrò ní Islam, tó ti ń di Christian, tó ti ń di Christian. Àìmọye àwọn èèyàn tó ti ń protest pé àwọn ò ṣe, àwọn ò fẹ́ jẹ́ Islamic nation mọ́, pé àwọn fẹ́ di secular nation ní Iran. Iran tá à ń pè ní Islamic Republic of Arab Nation. Àwọn mosque tó wà ní Iran, wọ́n calculate ẹ̀, ó dàbí ó ń lọ bí 75,000. Out of that 75,000, bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, 50,000 mosque ní Iran wọ́n ti tì pa, wọ́n náà ò ṣe mọ́. Wọ́n ti ń rí àwọn àṣírí kankan. Lẹ́yìn wèrè tẹ́ wá wà ní ilẹ̀ Yorùbá, tẹ́ ń jẹun ilẹ̀ Yorùbá, tẹ́ ń jẹ kínní, tẹ́ ń jẹ ogbẹ, tẹ́ ń jẹ ata Yorùbá, tẹ́ ń jẹ kínní, tẹ́ ń gbélé Yorùbá, lẹ́wà tún gbàbọ̀dẹ̀ fún Yorùbá. Ọlọ́run máa mú yín, ilẹ̀ Yorùbá ò ní gbé yín. Kìrìsìtẹ́nì ni mí, kò yẹ kí n máa ṣépè báyìí, torí máa ń sọ pé mò ń ṣépè, pé mò ń ṣe kínní. Àwọn wèrè yìí náà ni wọ́n ń kọ̀sẹ̀ ẹ́. Wọ́n á bẹ̀ sí ṣépè fún ìran Yorùbá, ó bẹ̀ sí ṣépè fún àwọn ìyá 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 ìyá, ó bẹ̀ sí ṣépè fún wọn torí ẹ̀sìn Lárúbáwá. Àwọn Lárúbáwá tó pé ẹ̀sìn tó fi ń bò yín lójú, tó fi ń gbalẹ̀ yín, gba gbogbo ẹ̀. Kí ló fà á ní Mauritania? Kí ló fà á ní Zaire? Kí ló fà á ní Mauritania? Kí ló fà á ní Zaire ní ayé ìgbà kan táwọn ará Mauritania tán fi rebel, tán fi revolt, tán fi protest, tán pa more than 1 million, tán pa more than 1 million Arabs ní a day?
Àwọn Arab tó mú ẹ̀sìn wá, tó mú ẹ̀sìn wá fún wọn ní Mauritania, wọ́n bẹ̀ sí gbalẹ̀ wọn, wọ́n bẹ̀ sí gba gbogbo ẹ̀, wọ́n bẹ̀ sí gba iṣẹ́ òwò wọn, iṣẹ́ tó ń ṣe wọ́n gbà, ẹja tó ń pa, tó ń fi ń ṣòwò. Àwọn Arab yẹn, wọ́n ajá kẹ̀mọ́ lọ́wọ́. Làwọn ọmọ Mauritania wá sọjí pé kí ló dé, kí ló fà á? Ṣebí ẹ̀sìn lẹ mú wá, ẹ ṣe wá gbalẹ̀ wa? Ẹ́ ajínigbó wa ṣe fẹ́ dọ́kọ ẹni. Ọ̀sán kan òru kan làwọn Arab náà sá lọ, náà fọ́ dànù sígbẹ́, wọ́n fọ́n dànù. Ẹ̀yin àfa wèrè yìí, ó sọ pé Ìlọrin, pé Quran náà fi tẹ̀lẹ̀ dó. Ìlọrin tán dání tó tán dá under Ọ̀yọ́ Empire ní 1450. Ẹ́ even gan nígbà tó tún di 1967, 1967 tí wọ́n tán ṣe kí tán create kíní western kíní gbogbo ẹ̀, Ìlọrin ó belong to West. In 1967, Ìlọrin di western country, ó di western part of Nigeria. Àwọn wo ló dẹ̀ wà ní western part of Nigeria? Àwọn Yorùbá. Ẹ ẹbí yín kọ́, Àfọ̀njá ni mo rí blame. Àwọn bàbá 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 wa yẹn, wọ́n ti gba bọ̀dà. Àwọn ló fà á táwọn ẹrú, táwọn òyìnbó fi rí wa kó lẹ́rú náà. Àwọn bàbá wa náà ló tà wá lóko fáwọn ẹrú. Àwọn bàbá wa lágbára, àwọn ló tà wá lóko sẹ́ kó sóko ẹrú náà. Ẹ má blame àwọn òyìnbó yẹn lọ much náà. Ẹ ńgbà tán tẹ̀ tún stop, táwọn òyìnbó tún stop, àwọn western tán tún stop òwò ẹrú, àwọn ọ̀run lárúbáwá wọ́n sì continue. Ó dìgbà ìgbà tí wọ́n ṣe wá threatening wọn, wọ́n stop bẹ̀. Wọ́n yẹn stop yẹn náà, wọ́n sì ń ṣe lábẹ́lẹ̀, wọ́n sì wá ń jí àwọn èèyàn gbé, wọ́n sì ń jí wọn tán, kó wọn lọ tán, lọ́n tà wọn sóko ẹrú. Ìwọ tó jẹ́ mùsùlùmí tó ní pé black ni ẹ, tó jẹ́ dúdú, ẹrú làwọn lárúbáwá rí ẹ. Ó wà nù Quran, ó wà nù sura, ó wà nù gbogbo ẹ̀. Ṣé ká máa tún yẹn síta? Ẹrú ni wọ́n pè yín pé any black man, ẹrú ni wọ́n. Ànábì gan sọ fún rẹ̀, ó sọ, ó ní lọ́jọ́ ìdájọ́, on the day of judgment, pé face àwọn èèyàn ó máa di black. Kí ló fa statement yẹn? Pé àwọn tó ń bá ṣe dáadáa, face wọn máa di black. So respect black, wọ́n máa lose face, àwa di black. Ẹ má jà sọ̀rọ̀ jù. Ẹ̀yin àfa wèrè burúkú yìí. Well, it is well. Ẹ̀yin mùsùlùmí èèyàn mi, ẹ má bínú, ẹ má bínú. Àwọn àfa wèrè yìí lọ́mọ sàn tán kúkú báyà wọn. Òun ló fà á nísìnyí ọ̀pọ̀lọpọ̀ tí ń kúrò nínú Islam gan pàápàá, torí gbogbo wèrè tẹ̀ ń ṣe. Ààrẹ ẹlẹ́hà tó ti kúrò, tó lóun ò ṣe Islam mọ́. Àrí mi tó ti di Christian, àrí mi tó ti di oníṣẹ̀ṣe. Ẹ tá a bá ń lọ sórí òkè, tá à ń lọ sí kinní, tá à ń lọ gba, àìmọye ẹlẹ́hà tá a máa ń rí lórí òkè, àìmọye ẹlẹ́hà. Èmi ṣiṣẹ́ lótẹ́ẹ̀lì dáadáa rí, mo ṣiṣẹ́ lótẹ́ẹ̀lì dáadáa rí, mo ṣiṣẹ́ lótẹ́ẹ̀lì dáadáa rí, mo ṣiṣẹ́ lótẹ́ẹ̀lì dáadáa rí. Àṣírí wà lọ́wọ́ mi tí mi fẹ́ tú síta. Kò sẹ́ni tí ò láṣìírí o. Ẹ má gbé, ẹ má misunderstand, bẹ́ẹ̀ àṣírí wà lọ́wọ́ mi. Ẹlẹ́yà tó borí, tó ń gbé wá láti Ọ̀yọ́ ní party, tó ń gbé wá láti Ọ̀yọ́ ní party, tó dé hòtẹ́ẹ̀lì mi, tí ẹni tó gbé wá tó dé hòtẹ́ẹ̀lì mi aago 1 òru, tí mò ń wonder pé báwo làwọn ọlọ́dẹ ṣe sílẹ̀kùn fún ẹ, tó ní kí n fi bẹ̀ẹ́lẹ̀, tó ní ẹlẹ́yà yẹn ò máa dá padà ságbó again kó tó di pé wọ́n kí àsùbá o. Ẹ́ ṣé gbogbo yẹn ni ká máa sọ? Tá bá dákẹ́, ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ mọ̀ nǹkan pa yẹn, ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nonsense. Tá bá kàn dákẹ́, tá kàn ń wò yín tẹ́ pé ẹ máa máa jambla. Tí wọ́n bá jáde fún yín tán, bóyá apẹ̀rẹ̀ ní ká fi kó wá o, àbí tipper ní ká fi wá, bóyá ká kó wá pẹ̀lú basket, tàbí ká kó wá pẹ̀lú tipper, tàbí ká kó wá pẹ̀lú trailer, tàbí ká kó wá pẹ̀lú train, kó jẹ́ BTTTT, kó jẹ́ BTTTT, ká kó wá pẹ̀lú basket, tàbí ká kó wá pẹ̀lú trailer, tàbí ká kó wá pẹ̀lú tipper, tàbí ká kó wá pẹ̀lú train, ká kó wá pẹ̀lú basket. Ṣé ká kó síta kó pọ̀ jàǹbùtù rẹ̀, ká kó wá pẹ̀lú basket, tàbí ká kó wá pẹ̀lú tipper, tàbí ká kó wá pẹ̀lú trailer, tàbí ká kó wá pẹ̀lú train, kó jẹ́ BTTT. Ẹ máa sọ̀rọ̀ bíi kíní kankan nísìnyí, kẹ́ wàásù ìgbàlà pé káwọn èèyàn yí padà kán ṣe gbẹ̀ ìṣẹ̀lẹ̀, máa condemn. Wàásù yín ò lórí, kò nídìí. Ẹ wàásù ẹ, òpin ẹ ti dé tán. Ẹ àwọn yahoo yahoo ń pọ̀ sí, àwọn ajínigbé ajínigbá ń pà sí, 419 ń pọ̀ sí, àwọn ọmọ wa ti di wọ́n ti ṣágbó lọ bí wèrè. Kẹ wàásù kán yí padà kúrò náà ọ̀rọ̀ irọ́. Ẹ máa tako ẹ̀sìn. Ṣé ẹ̀sìn ló ń gbìyànjú wọ ìjọba ọ̀run? Ṣọ́lọ́ ń dá ẹ̀sìn? Ẹ̀yin àáfàá wèrè yìí, orí yín ò pé. Ẹ̀yin àáfàá tẹ̀ ń ṣe yamayama ẹ̀ pé Kùránì ni wọ́n fi dá Ìlọrin sílẹ̀, ẹ pé kò ní dá fáwọn ìyá Ọ̀ṣun àtàwọn ọmọ wọn àti ogun, kò ní dá fún wọn, kò ní dá fún ìyá tiẹ̀ náà àtàwọn ọmọ tiẹ̀ náà. Ìwọ àáfàá wèrè tó ń sọ̀rọ̀ yẹn, Kùránì náà fi tẹ ilẹ̀ Ìlọrin dó, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìlọrin tán dá ní as far back as 1450, even gan before then gan pàápàá làwọn èèyàn Yorùbá ti ń gbé Ìlọrin.
Agboolé mélòó ló jẹ́ agboolé Fúlàní tó wà nílùú Ìlọrin? Agboolé mélòó ló jẹ́ agboolé Yorùbá tó wà nílùú Ìlọrin? Ẹ̀yin Mùsùlùmí ẹgbẹ́ mi, ẹ̀yin Mùsùlùmí èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú.